Igboho never come out and say that kẹ́ lọ ṣe rally àbí kẹ́ má ṣe rally.
Mo fẹ́ kí àwa Yorùbá ká kúrò Nàìjíríà, ká ní nation tiwa lọ́tọ̀. Kì í dẹ̀ ṣe pé a kórìíra àwọn yòókù o, kì í ṣe pé a kórìíra ẹ̀yà kan. Wọn ó tú ọ̀nà ẹ̀dẹ̀ ní a kì í ṣèlú kékeré wé àwa Yorùbá, we are one, àwa lára àwọn ẹ̀yà tó tóbi jù ní gbogbo ayé.
Ha! Wọ́n ní Wàsíù Àyìndé pé bàbá Akíntóyè ní Akíntóólè. Ha! Hey! Wàhálà rẹpẹtẹ rèé o, ẹ̀yin èèyàn. Arákùnrin ní àfi kí King Wàsíù Àyìndé jáde láti wá apologize fún bàbá Akíntóyè o, torí pẹ̀lú ọjọ́ orí bàbá Akíntóyè ẹ, àwọn nìkan ni wọ́n dúró tán fún ìran Yorùbá pẹ̀lú olóyè Sunday Ìgbòho pé àwọn gbọ́dọ̀ gba òmìnira fúnlẹ̀ Yorùbá ni. Ṣé wàá yẹ ká rọ́mọ ìran Yorùbá kan bíi King Wàsíù Àyìndé tá a máa sọ̀rọ̀ sí bàbá àgbàlagbà yìí? Wọ́n ló jẹnu King Wàsíù Àyìndé lọ. Arákùnrin yìí, wọ́n sọ ọ̀rọ̀ ńlá sí King Wàsíù Àyìndé o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbọ́.
Nǹkan méjì kan tó ṣe pàtàkì tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lálẹ́ yìí òun ni wípé àwọn ìṣẹ̀mí méjì kan wà láyé tí ò dáa, tí ò dẹ̀ wà normal kí ènìyàn ṣẹ̀. Ìṣẹ̀mí àkọ́kọ́ òun lẹni tí a bú, tí a sọ̀rọ̀ sí, tí ò respond, tí ò ṣépè fún yàn padà. Irú ìṣẹ̀mí bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, tí a bá ń continue àti máa ẹ ṣe brother mi, tí a bá ń continue àti máa against ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ló máa ń gbé ìjà irú ẹni bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé irú ẹni yìí tí à ìṣẹ̀mí ẹni tí à ń sọ yìí, ó máa ń fa ìṣubú fún àwọn alágbára èèyàn. Ìdí àkọ́kọ́, in a spiritual manner, orí títí ẹ̀ ló máa máa jà. Physically, àwọn èèyàn á máa jà fún. This is why tí mo fi pè ní àkíyèsí fún Máyégún. Ìdí ẹ̀ẹ̀kejì, ẹni tí ẹ̀ ń bú, tí ẹ̀ ń sọ̀rọ̀ sí, tó dàgbà jù yín lọ, tí ẹ̀ dẹ̀ ń fi ọ̀rọ̀ tí ẹ fi ń nà lẹ́gba, tí ò dá yín lóhùn, tí ẹ̀ṣẹ̀ tí ẹ̀ dẹ̀ ń accuse ẹ̀ lé lórí, ẹ̀ ní proof láti lè prove ẹ̀ right pé ẹ̀ṣẹ̀ yìí o, lóòótọ́ ni ẹni yìí ṣe ẹ̀ṣẹ̀ yìí. Irú ìṣẹ̀mí bẹ́ẹ̀, ó ṣòro láti ṣẹ̀. Gẹ́gẹ́ bí a ti ń sọ fún àwọn èèyàn nígbà ìṣáájú, mo ní bí àwọn bíi mẹ́rin àbí márùn-ún tí mo lè sọ lénìí lórí ọ̀dọ̀ Ìgbòho, tí ó jẹ́ wípé ẹni gíga ni wọ́n tẹ́lẹ̀, bẹ̀ tí wọ́n ti dẹni ilẹ̀. Ìdí àkọ́kọ́ tí wọ́n fi dẹni ilẹ̀ ni wípé bí wọ́n ṣe ń bú Ìgbòho, tí wọ́n ń bú bàbá Akíntóyè, wọ́n respond padà. Tí ó bá jẹ́ wípé Ìgbòho respond àbí bàbá Akíntóyè respond, èpè àbí orí faith, èpè wọn, orí wọn lè má jà fún wọn. Ṣùgbọ́n àwọn bàbá yìí, wọ́n jà, wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ respond fún yín. Ó wà so delicate, ó dẹ̀ wà difficult. Ìdí tó fi wà difficult ni wípé even though àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ẹni abú tí ò fèsì, àmọ́ tinú ẹ̀. Ẹ̀yin ń bú wọn, ẹ̀yin lè máa gba star, ṣùgbọ́n ṣé star yẹn ṣó máa lálẹ́? And brother mi, I will tell you today, tí ayé bá ń sọ pé máa jó lọ, à ń wẹ̀yìn ẹ, tó bá dé bójú, wọ́n máa sá padà. Ọwọ́ epo lọmọdáyé máa ń báyàn lá, torí wípé ẹ ní èrò lẹ́yìn òun lẹ ṣe rí àwọn èèyàn tó ń pè yín dánsákà, dánsákì Máyégún, dánsákì Máyégún. Tí ẹ bá ní ènìyàn lọ́la.
Wọ́n á sá lọ́dọ̀ sọ́dọ̀ ẹlòmíì, wọ́n á lọ máa ṣe dànsákì, wọ́n á lọ máa ṣe dànsákì fún ẹni yẹn. Fún ìdí èyí, èmi máa advice yín, Máyégún. Mi ò wá bú yín o, mo kàn wá advice yín ni. As a brother, this is why I'm calling you to stop and apologize for those you have been accused and abused of defamation of character, especially Baba Akintoye that you call Akintole. It is unfair that some ignorant Igbos, they are supporting you. They will be supporting you in a negative. But when anything happen to you, àwọn ọmọ ìyá yín tó jọmọ Yorùbá, àwọn ló sì máa dúró di tì yín o. Alágàbàgebè ni àwọn Igbo. This is not maybe I'm tribalism. No, I don't hate Igbo, but I know Igbo character and their attitude. They will be like they love you, they like you, but they don't like you. They are looking for your downfall. They will be like a friend, but when you have any issue, they will run away. They will be making a jest on you. This is why I'm telling you, Mayegun, you have to be careful of what you say on the social media about Olóyè Sunday Igboho and about Baba Akintoye. Ẹni tó bá ta ara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. Èmi kàn ń gbà yín níyànjú ni o. Èmi kàn ń sọ ọ̀rọ̀ tèmi ni because I watch your program. I always following everybody and I listen to every messages that everyone pass. Let me tell you, brother, you cannot be right in all manner. Let's take for instance, if Baba Akintoye is your father, if Igboho is your brother and he get locked up for 2 years, will you allow him to be part of the protest again, to be locked up? No. If it is my family, I will tell him to step down, let Yoruba fight for themselves. If Baba Akintoye is my father, Baba Akintoye nìkan kọ́ ni ó ń jà fún ẹ̀tọ́ ènìyàn. Bàbá yìí nìkan ló fara ẹ̀ jìn nínú 90 years. Bàbá Tinubu tẹ̀ ń bú, ṣèbó yẹ kó máa jà fún Yorùbá ni? Bàbá Tinubu ó jà fún Yorùbá. Ẹ wo bàbá Adébánjọ, ṣèbó yẹ kó jà fún Yorùbá ni? Wọ́n jà fún Yorùbá. Bàbá Ọbásanjọ́, ó yẹ kó jà fún Yorùbá ni? Wọ́n jà fún Yorùbá. Ẹ wo àwọn bàbá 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 tó yẹ kó sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n against Yorùbá ni. Bàbá Akíntóyè ní 80 something years, ó dìde, ó dẹ̀ ń jà fún Yorùbá. Ẹ dẹ̀ ń pè ní Akíntólè, ẹ dẹ̀ ń abuse bàbá yìí. Mo bẹ̀ yín ní Máyégún, I'm begging you, please. It is very good. If I was you, I will make a quick apology and I will tender a apologies to these people. They don't have to be right in any manner. You don't have to be right in any manner. Tí wọ́n bá fẹ́ protest, tí ẹ̀yin fẹ́ ṣe protest, kò dìgbà tán bá tẹ̀lé yín kẹ́ tó ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Just like you don't follow them to do a Yoruba nation, truly you are following Yoruba nation before, but now you don't. You say you don't want to follow Yoruba nation again, and you are no nobody forced you to join a Yoruba nation. This means you have a freedom and you have right to do whatever you to make a decision for your own. So Igboho also have a right and life to live. So he has a right to make a decision if he want to protest or not. This can never be a negative. You can never against his wherever he decides. You can never against it. Baba Akintoye is 90, getting to 90 years old. Tí ó bá jẹ́ bàbá èmi àti yín, ó wà ní ẹ̀yìn odi, ṣé bàbá wa, ṣé wọ́n ń protest? Bàbá tèmi ò tí ì pé 90 o. Bàbá tèmi ò ju 78, bóyá 74 or 75 lọ. Bàbá mi ò lè ẹ ṣe. Brother mi Owóyẹmí, bàbá mi ò ju 70 lọ o. Bàbá mi ń bẹ̀rù Nàìjíríà o. Kò lè face nǹkan tí bàbá Akíntóyè ń face o. This is why we don't supposed to abuse all this baba. We need to put a fear of God in our mind. If it is our family that baba is, will you be against that baba? Will you be calling him a Baba Akintole? This is why I'm calling you. I'm not trying to accuse you. I'm not abusing you. Mi ò wá láti bú yín. Like I say, a kàn wá pè yín fún àkíyèsí ni. Àkíyèsí statement tẹ́ ń offer lórí afẹ́fẹ́ against bàbá Akíntóyè, against Ìgbòho, ẹni tí à ń bú tí ò bú yàn padà, ẹni tí èèyàn ń ṣépè fún tí ò ṣépè fún yàn padà. Ẹ mọ tinú wọn o. Bí wọn bá jà, ẹlẹ́dàá wọn máa jà o. This is why tí mo fi ń pè yín fún àkíyèsí, tìtorí wípé àwọn Ìgbò tí wọ́n support yín lẹ́nìí, tí wọ́n lè tì yín. Ìgbò like kán tìyàn pa o. They like to push people, and then when they see you that you have an issue, they will run away from you. This is why I'm calling you, and I'm telling you, please kindly render your apology to all this baba. Please and please, this baba did not deserve to be abused. They did not deserve to be defaming by any Yorubas, because àwọn bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, àwọn bàbá Tinubu wà ń bẹ̀. Ìgbà tó yẹ kí bàbá Tinubu jáde fún Yorùbá Nation, olólùwọ̀n ló kàn, ó jẹ́ lọ ṣe èmi ló kàn. Ìgbà tó yẹ kí bàbá Ọbásanjọ́ ṣe Yorùbá Nation, wọ́n ṣe. Àwọn bàbá tó yẹ kó sọ̀rọ̀, kó dìde, wọ́n dìde. Àwọn báyìí nìkan, Professor Wọlé Ṣóyínká, bàbá Akíntóyè, àwọn nìkan ló jáde síta tó dẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ òmìnira fún ọmọ Yorùbá. Do you think these people are fool? Do you think these people want to live outside the country? Do you think they don't want to have a rest of mind? Do you think they want to sacrifice their life? If not, if they don't want Yoruba Nation, if they don't want our people to be free. This is why I'm calling you to please and please stop abusing these people. Ẹ má jẹ́ kí àwọn Igbo kí wọ́n tì yín o. Ẹ má jẹ́ kí àwọn Igbo kí wọ́n tì yín o. Like I say to you, Igbo are the most dangerous people to follow. They will push you. If you don't know how to control yourself, they will push you beyond your boundary. They will push you so that you can have a issue with your people. Bí ẹ bá ní issue lẹ́ni, àwọn Yorùbá ló máa dìde láti accept yín o. Tí ẹ bá tara lé yín lọ́pọ̀, ẹ ní ríra lọ́wọ́n o. This is why I'm calling you and I'm calling you, please and please, kindly mind your speech. Kindly mind your speech. The way you are defaming all this baba is too much, especially Igboho. You don't know, you only say he took money. Ó gbowó, wọ́n gbowó, wọn ẹ̀ dẹ̀ mọ source of the reason why all these baba are doing this. You don't know, but you seem like you know everything. This is why I'm calling you to please and please pay attention to your words. If you like, take my advice. If you don't like, don't take my advice. But what I say, kò sí ènìyàn tó máa bú ẹni tí ò ṣẹ̀ tí ò ní lọlẹ̀ láyé o. Tó bá ní kí tẹ́ bá ní kí n ṣe example àwọn tó ti bú Ìgbòho tí ayé wọn ti rápálá, tí ayé wọn ti rá málámálá mọ́lẹ̀, they are too many. They are too many. Those people that believe they have a follower, they have a follower before they abuse Igboho, they attack Igboho, but after they attack Igboho, they become useless. Their life useless. Everything about them is useless. People don't want to see them. People don't want to do anything with them. People don't want to deal with them because of the God of Igboho will useless them. I'm telling you the fact.
Orí àwọn orí kan wà tí èèyàn ò kì í ṣẹ̀ kó mú jẹ o. Òun mo ṣe ń pè yín fún àkíyèsí. Mi ò dẹ̀ wá láti wá bú yín, mi ò wá láti wá ta ẹ̀ ṣe social media pé kán lè blog mi àbí kán lè prank mi. No, but I'm telling you, I'm calling you to àkíyèsí so that you can pay attention to whatever you say to this baba. First of all, Ìgbòho jù yín lọ o, ó lówó jù yín lọ o, ó mọ̀yàn jù yín lọ o, ó nípò jù yín lọ o, ó ní everything jù yín lọ o, kó tó surrender ara ẹ̀ fún ìran Yorùbá. Bàbá Akíntóyè, ó ti jẹ́ politician rí, ó lówó jù yín lọ o, ó níṣẹ́ lọ́wọ́ jù yín lọ o, ó dẹ̀ ní everything, ó dẹ̀ tún dàgbà jù yín lọ. Ẹgbẹ́ bàbá yín òun ni bàbá Akíntóyè tí ẹ̀ ń pè ní Akíntólè. This is why tí mo fi ní kẹ́ ẹ pay attention sí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ jáde. Ẹnu lọ̀rọ̀ òun lórí tí mo gbé jáde fún yín. Jọ̀wọ́, ẹ̀yin lọ̀rọ̀ tó bá ti bọ́ọ̀lẹ̀ kò ṣeé kó mọ́ o. Nǹkan tí ẹ bá ti sọ, ẹ lè kó jẹ o. This is why, and everything have a kíní kí náà tẹ̀ ń pè é, àwọn èèyàn wọ́n ń bá yín kọ gbogbo ẹ̀ kalẹ̀. Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ jáde, àwọn èèyàn wọ́n bá yín kọ kalẹ̀, wọ́n dẹ̀ ń lo against yín ni o. You call yourself a freedom fighter, you call yourself a artisan, whatever. You supposed to defend anybody that fights for the freedom of the people, not to useless them. You cannot useless them. You need to support them. Just like Igboho cannot useless you, cannot useless your rally. Igboho never come out and say that he kẹ́ lọ ṣe rally àbí kẹ́ má ṣe rally. Igboho never say a dime word. This is why you cannot attack Igboho, you cannot attack Baba Akintoye. You are tí ẹ bá dẹ̀ sọ pé ẹ rí ibi tí wọ́n ti gbowó lọ́wọ́ olóṣèlú, leave them and leave God. Ẹ jẹ́ kí Ọlọ́run dá ẹjọ́ wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gbowó, tí wọ́n bá dẹ̀ gbowó, ẹ jẹ́ kí Ọlọ́run dá ìṣèdájọ́ wọn fúnra wọn.